Yeah, mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Mo kí gbogbo àwa tá a gbé tòótọ́ dání, àwa tá a mọ̀túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Mo kí wa o, àwa tá ń bá ìrìn àjò yìí lọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ láti day one, tá a dẹ̀ fi kan pé méjì, tó jẹ́ wípé b'Elédùmarè ṣe gbé ìrìn àjò yìí lé wa lọ́wọ́ pé ká rìn, bẹ́ẹ̀ náà là ń rìn. Mo kí wa, a kí a kú ọmọ akin ṣe, a kú bó ṣe ń lọ. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lájò, mo kí i pé a kú ọdún, because inú ọdún tuntun náà la wà. Bá a ṣe wọnú ọdún tuntun yìí, ohun tuntun tuntun, ohun ayọ̀, ohun ìdùnnú ló máa máa ṣẹlẹ̀ nínú ayé wa o. Àwíṣẹ àfọ̀gbóhùn. Mo kí gbogbo wa nílé lóko lájò lẹ́ẹ̀kan sí o. Mo kí wa lórí ọ̀rọ̀ ìjàǹgbara tí gbogbo wa tí a ń jà láti wí pé kí ìran wa kí wọ́n lè kúrò nínú oko ẹrú. Mo kí wa, àwa tá a ń ṣe tinútinú, àwa tá a ń ṣe ti òdodo tòdodo. Tá a bá ní ká wò ó, látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Ìwọ tó o bá ń tẹ̀lé ìrìn àjò yìí bọ̀ láti ilẹ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò yẹ kó jọ ẹ́ lójú, nítorí wípé ìrìn àjò yìí gangan ó ń kọ́ wa lọ́gbọ́n láti ilẹ̀. Ìrìn àjò yìí gangan, lórí ìrìn àjò yìí, ìwọ tó bá ń bá lọ, wàá mọ̀ pé ìrìn àjò yìí gan ló ń kọ́ wa bá a ṣe fẹ́ rin ìrìn àjò yìí fúnra ẹ̀. Báwo ló ṣe ń kọ́ wa lọ́gbọ́n? Ó ń jẹ́ ká mọ àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn tó yẹ ká súnmọ́, àwọn tí ò yẹ ká súnmọ́. Ó ń jẹ́ ká mọ àwọn tó máa ṣe bí ẹni wípé wọ́n gbé Yorùbá Nation, wọ́n gbé dání tinútinú. Later later, àṣírí wọn máa tú. Ṣẹ́yìn ò rí pé ìrìn àjò yìí náà ló ń kọ́ wa bá a ṣe máa rìn, bí a ṣe máa rìn lórí ìrìn àjò yìí ni? Ṣé èmi àti ìwọ, ṣé a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí a jọ bẹ̀rẹ̀ níbi ọdún 3, 4 sẹ́yìn, tó jẹ́ pé lásìkò tí èmi àti ìwọ ń sọ̀rọ̀ yìí, wọ́n ti tẹ̀lé àwọn olóṣèlú lọ? Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Kí wá ni ìyẹn ń kọ́ wa? Ìyẹn ń kọ́ wa wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí, ó ń kọ́ wa lọ́gbọ́n ni. Eléyìí tó tún ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ wo gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní gbogbo last year. Ọgbọ́n ló ń kọ́ wa. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. Wọ́n ní ẹni tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tó bá ṣe dópin, òun la máa yìn. Ẹ má jẹ́ ká wá ṣiṣẹ́ yẹn ká ṣe dé ìlàjì ọ̀nà kó wá máa sún gbogbo wa. Kí ni mo sọ? Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ yẹn dé ìlàjì ọ̀nà kó wá máa sún wa. Ẹ mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀? Nítorí pé mo rí wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní last year lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bí àwọn olóṣèlú bí wọ́n ṣe kóra wọn sáàárín wa, tí wọ́n ń da àárín àwọn ọmọ ọkọ rú, mo rí wípé ìrìn àjò yẹn ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire mọ́. Ìrìn àjò yẹn ó dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, ó dàrú mọ́ wọn lójú. Ẹ má jò dàrú mọ́ yín lójú, nítorí wípé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé kì í ṣe village la fẹ́ gbà, odidi country kan la fẹ́ gbà? Country kan tí a dẹ̀ ń sọ tí a ń pè ní Yorùbá Nation yìí, tèmi àti ìwọ tá bá ní ká jọ fojú wò ó, ti wà nínú oko ẹrú àwọn amúnisìn láti ìgbà tí ojú ti wà lórókún, láti ayé gbọ́n ìyá tó bí mi, ìyá tó bí ẹ, àwọn náà wọ́n wà nínú oko ẹrú àwọn Fúlàní. Ṣémi àti ìwọ náà ò sí nínú oko ẹrú àwọn Fúlàní yẹn ni? Àwọn ọmọ tá a bí sílẹ̀ náà, àwọn náà tún ti wà nínú oko ẹrú àwọn Fúlàní. Jẹ́ ká jọ wá fi ọpọlọ gbé. Ṣé àwọn tí wọ́n ti fi ìran Yorùbá sínú oko ẹrú láti 20 ọdún, láti 30 ọdún, tí wọ́n ti wà níbi mùdùmúdùn, tí mùdùmúdùn yẹn ti dùn mọ́ lẹ́nu, ṣé o kàn rò pé A kàn máa kọ ìwé báyìí, ọ̀rọ̀ ẹnu báyìí la máa fi kúò nínú oko ẹrú yẹn ni. Capital no. Tèmi àti ìwọ bá jókòó, wá mọ̀ wípé àwọn tí wọ́n fi wá sínú oko ẹrú yìí, wọn ò gbọ́ language àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹranko ni wọ́n. Wọn ò ní woman's feelings, ò sí lára wọn. Wọn ò ní àánú èèyàn lójú. Òun ló fa àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn wípé àwọn kan ń pariwo wípé ẹ ṣèbí wọ́n ń pariwo wípé ó yẹ ká ti gba Yorùbá Nation ní 2022, ṣèbí ọdún tó kọjá ni wọ́n pariwo. Ẹ jẹ́ á dákẹ́. Gbogbo ìwọ, èmi, gbogbo wa tá a kóra wa jọ yìí, à ń gbìyànjú ni. Ṣé èmi àti ìwọ gbàgbé wípé ìrìn àjò yìí ò ń ṣe ìrìn àjò ara, ìrìn àjò ẹ̀mí ni? Àwọn tó wà lókè yẹn náà, tó jẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, Olóyè Sunday Igboho àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà pẹ̀lú àwọn bàbá yẹn, àwọn náà ń gbìyànjú ni. Àwọn náà ń tiraka, wọ́n ń gbìyànjú, nítorí wípé ohun èèyàn ní ohun Elédùmarè. Ta ló wá ní final say? Ẹni tó gbé ìrìn àjò yìí kalẹ̀ ni. Kí ni mo sọ? Ẹni tó gbé ìrìn àjò yìí kalẹ̀ gangan ni final say. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó ń bá àwọn tí wọ́n máa ń message mi, tí wọ́n ń pè mí wípé ọ̀rọ̀ Yorùbá Nation kò yé àwọn mọ́, ọdún tó kọjá náà máa gbà á, díìsì ti ṣẹlẹ̀, èlì gbádogóje. No, ẹ jẹ́ á farabalẹ̀. Wọ́n ní tójú bá farabalẹ̀, ó máa rí mú. Gbogbo àwọn bàbá tó wà lókè, wọ́n ń gbìyànjú. Bẹ́ẹ̀ sì ni àwa tá ń sọ̀rọ̀ yìí náà á ń gbìyànjú. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń bá wa share káàkiri yẹn náà, ẹ̀yin náà iṣẹ́ náà lẹ́ ń ṣe. Àwọn tí a fẹ́ kúrò lọ́wọ́ wọn yìí, tá a fẹ́ kúrò lọ́wọ́ àwọn amúnisìn, wọn ò ní fẹ́ fi wá sílẹ̀ just like that. Mo máa ń sọ time without number, èmi Adétúnjì Àkànní Òòṣà yìí, fún àǹfààní àwọn tó bá ti ń gbọ́ àwa tipẹ́tipẹ́, mo ti ń sọ tipẹ́tipẹ́ wípé ìran Yorùbá fẹ́ kúrò nínú oko ẹrú, kì í ṣe ọ̀rọ̀ báírò àti àkàrà. Fún àǹfààní àwọn tó bá ti ń gbọ́ wa tipẹ́tipẹ́, mo máa ń sọ wípé àwọn tí a lọ ń kó ẹjọ́ wa báyẹn, àwọn gangan náà fi wá sínú oko ẹrú. Àwọn ò ní fẹ́ ká lọ. Àwọn náà ṣe kí ni? Àwọn ni wọ́n fi wá sínú oko ẹrú. Àwọn wo ló gbé àwọn Fúlàní síbẹ̀? Àwọn Western world ni. Àwọn wo ló ń fi àwọn Fúlàní máa na àwa ọmọ Yorùbá tó ń fi wá nà wá lẹ́gba? Àwọn Western world ni. Ṣé ìwọ ò wá fi ọpọlọ gbé wípé àwọn tó gbé àwọn Fúlàní síbẹ̀ yìí, kò sí nǹkan tí ẹ fẹ́ sọ, tí ẹ fẹ́ ṣe, tí wọ́n fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá lọ kó ẹjọ́ bá wọn míì pé àwọn náà ni wọ́n ṣe òfin àgbáyé, wọn ò ní fẹ́ kí ojú kó ti àwọn. Ṣe ti understand? Wọ́n á fẹ́ follow òfin yẹn nítorí pé àwọn Western world náà ló ṣe òfin àgbáyé. Tẹ́ ẹ bá wá lọ kó ẹjọ́ bá wọn, ohun tí ó dùn tí ẹ fẹ́ gbọ́, wọn náà máa sọ fún yín, wọ́n láwọn ti gbọ́. Wọn ò ní take any action kankan nítorí pé àwọn ni ó ń ṣe mí, ó ń gbà mí. Ẹ̀yin ò mọ̀ wípé ọjọ́ tí ìran Yorùbá tó bá ti kúrò nínú oko ẹrú, ọjọ́ tí ìran Yorùbá bá ti kúrò nínú oko ẹrú, ọjọ́ yẹn ni gbogbo ìran Áfíríkà ti kúrò nínú oko ẹrú. Ẹ̀yin ò mọ̀ wípé ó ní nǹkan tó so mọ́ ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àgbáyé àti especially Áfíríkà. Wọn ò dẹ̀ fẹ́ kí Áfíríkà kúrò nínú oko ẹrú nítorí wípé Áfíríkà níbi tí mùdùnmúdùn wà, táwọn ti wá ń kó ọrọ̀ ajé, táwọn fi build ìlú tiwọn. Tí ẹ̀yin ò bá sí nínú oko ẹrú, àwọn ò ní rí ìgbésí ayé gidi lò. For example, ṣèbí ìlú tiwọn làwa wà yìí, àwa yìí náà a ti travel káàkiri, a ti gbìyànjú lórí ìrìn àjò ilé ayé. Gbogbo àwọn ìlú tí èmi àti ìwọ tá a máa ń fẹ́ sá lọ yẹn, Amẹ́ríkà, England, gbogbo àwọn ìlú òyìnbó tí gbogbo wa fẹ́ sá lọ yẹn, màá shock yín, wọn ò ní nǹkan kan. Gbogbo nǹkan tí Yorùbá ní lórí ilẹ̀, àwọn ò ní. Pápánbarì ẹ̀, wọn ò ní weather gidi, wọn ò wá ní ilẹ̀ ọlọ́ràá tí wọ́n lè gbin nǹkan sí. Àwọn ò lè gbin nǹkan, ilẹ̀ ọlọ́ràá wọn ò ní. Ìwọ Nǹkan tí àwọn ṣe yẹn, irú ipò ajé kankan. Ó yá, jẹ́ kémi àti ẹ jẹ́ ká jọ wá fi ọpọlọ gbé. Táwọn ò bá wá fi Áfíríkà sínú oko ẹrú, ṣé wò mọ̀ wípé irú ìyà tí èmi àti ìwọ wá ń jẹ nílùú wọn yìí, nítorí wípé àwa tá a wá sókè òkun náà à ń jẹ ìyà ni. Àwọn tó ń wà ní Nàìjíríà náà, àwọn náà ń jẹ, wọ́n wà ní oko ẹrú àwọn Fúlàní, àbí àwọn wà ní ọ̀dọ̀ àwọn ọmọọṣẹ́. Àwọn ọmọọṣẹ́ fi àwọn ọmọ Yorùbá, wọ́n fi wá sínú oko ẹrú ní ilẹ̀ Yorùbá yìí, àwọn Fúlàní, àwọn Europeans lọ̀gá wọn. Tí èmi àti ẹ̀ bá tún wá sá kúrò ní ilẹ̀ Yorùbá, tá a bá tún wá sá wá sí Europe, a wá sá wá sí ẹnu ọ̀gá tó rán wọn níṣẹ́. Èmi àti ẹ náà, ẹrú lèmi àti ẹ náà tún wá ń ṣe ń bí. Ó yá, jẹ́ ká jọ wá wò ó. Tí àwọn ò bá wá ṣe nǹkan tí àwọn ṣe yẹn, irú ipò wo làwọn fẹ́ wà? Irú ìyà tí èmi àti ìwọ wá ń jẹ yìí, àwọn ló yẹ kán wá máa jẹ irú ìyà yẹn. Ẹ mọ̀ ìyà tí à ń jẹ ni. Nígbà tí àwọn ti Fúlàní, ìyẹn àwọn ọmọọṣẹ́ àwọn Europeans, torí àwọn náà gbéṣẹ́ lé wọn lọ́wọ́, tí àwọn bá fìtìnà tí tán fìtìnà tí wà nílé, tí tó jẹ́ wípé gbogbo nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ yẹn, wọn ò jẹ́ kó tó wa lẹ́nu, á wà á sá kúrò nínú ilé. Ọ̀pọ̀ ti gba desert. Ẹ mọye millions of ọmọ Yorùbá tó ti kú sórí Mediterranean Sea ni. Eléyìí ò ń ṣe dẹ̀ǹsẹ̀. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀ẹ̀mẹ́rin ni mo gba orí omi yẹn. Ṣe ti understand? Àwa ò àwa já a rìn káàkiri ayé. Ẹ lè pa ìtàn orí omi fáwa, inú desert ẹ lè pàtẹ ẹ̀ fáwa. Gbogbo àwọn Fúlàní tí a ń bá dì, àwa máa ríṣà wọn. Ẹ jẹ́ tí ẹ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọyì ọmọ Yorùbá tó ń kú sórí Mediterranean Sea, millions ni. Ẹ mọyì ọmọ Yorùbá tó ń kú sínú desert, millions ni. Àwọn wo ló lé wọn kúrò nílé? Àwọn Fúlàní ni. Wọ́n wá survivor. Tán bá tún wá kúrò tán jàjà eléyìí nínú, bóyá bíi, for example, bóyá bíi 1,000 ló kúrò èdè, bóyá bíi ó lé bóyá bíi 100 nìkan ló survive, ló ráyè wọ Europe. Àwọn 100 tó tún survive tán ráyè wọ Europe yẹn, kí náà fẹ́ wá ṣe? Wọ́n fẹ́ wá ṣẹrú ni. Ẹrú tó fẹ́ wá ṣe lórí nǹkan tí wọ́n lọ kó ní ilẹ̀ tí wọ́n ní o, ní ilẹ̀ tiwa náà ti wá kó àwọn nǹkan yẹn o. Ṣe rí ohun tó wà nínú ẹ̀fà, ó ju èje lọ. Tá a bá ní ká bẹ̀rẹ̀ ibi tí ọ̀rọ̀ ilé ayé gan ti sàn wá bí omi àmù, àwa yóò ń ṣe àwa mọ, a lè bá yín, a máa bá yín gbẹ, a máa gbẹ, a máa wúndì, a máa sọ fún yín. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Tí àwọn 100 yẹn tí wọ́n survive yẹn, tán bá tún wọ, tán bá jàjà wọ, tán bá wọ Europe, ẹrú náà wá ṣe. Wọ́n á máa bá wọn tọ́jú arúgbó wọn, wọ́n á máa bá arúgbó wọn kógbẹ́, wọ́n á máa bá kótọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn arúgbó tiwa, àwọn ìyá tiwa, àwọn bàbá tiwa, wọ́n ń kú ikú búburú nílé. Kò sí ilé ìwòsàn gidi, kò sí hospital gidi, àbí kò sí ìtọ́jú gidi. Bẹ́ẹ̀ sì ni ibi tí èmi àtiwọ́ wá sáwà yìí, àwọn wá ń kó ọrọ̀ ajé tiwa, wọ́n wá fi build ìlú tiwọn. Ẹ jẹ́ ká sọjí Áfíríkà, ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbọ́n. Ọjọ́ wo la fẹ́ gbọ́n gan-an? Èmi àti ìwọ tí a jẹ́ 100 ta sáwá yẹn, àwa ń ṣẹrú, à ń bá wọn kógbẹ́, a máa máa bá wọn ti arúgbó wọn kiri, a máa máa ṣe iṣẹ́ bí ojí ojí mi. Bẹ́ẹ̀ sì ni àwọn ìyá tiwa tí Elédùmarè dẹ̀ dá nǹkan mèremère sí orí ilẹ̀ yẹn, orí ilẹ̀ Yorùbá yẹn, àwa fi àwọn òbí tiwa sílẹ̀, orí fífọ́ lásán ń pa wọ́n, kò sí hospital gidi, kò sí ìtọ́jú gidi. Ẹ dúró ná, ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ọjọ́ wo la fẹ́ mọ̀ wípé ohun tó wà lẹ́yìn, gbogbo àwọn tó ń pariwo yìí, wọ́n mọ ìtumọ̀ nǹkan tán tí wọ́n ń sọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe wọ́n, ìyẹn àwọn ọmọ ọkọ. Ẹ jẹ́ á sọjí. Àwọn people tó gbé wọn síbẹ̀ yìí, Àwọn ni wọ́n ń fìyà jẹ wá. Ẹ wo ìgbà tí a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ wo gbogbo incident tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ mọye thousand ọmọ Yorùbá tó ń pa lójoojúmọ́ ni? Ẹ dúró náà, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Ṣé BBC gbé ni? CNN gbé ni? Àwọn náà, báwo náà ṣe fẹ́ gbé? Ta ni eṣinṣin ò bá gbé tí ò bá ń ṣe légbò? Wọn ò ní gbé. Àwọn ẹmọ kan tán, àwọn ń dúró dè ń sìn, wọ́n ń dúró de pé kó di wọlé o jáde, kó di ọlọ́mọ yàgò fún ọmọ ẹ̀. Àwọn fẹ́ ta àdó olóró. Àwọn máa ń ṣe àdó olóró sílẹ̀ fún ìlú kan tó bá ti fẹ́ bára wọn jà, sódà àwọn náà kọ ẹ̀yìn ìlú yẹn àti ìlú yẹn síra wọn o. Àwọn náà tún máa ta nǹkan tẹ́ tún máa fi para yín, àwọn náà tún máa tà fún yín o. Kí ni mo sọ? Àwọn náà tún máa ta nǹkan tí wọ́n máa fi pa yín, àwọn náà tún máa tà fún yín o. Àwọn náà kẹ́yìn yín síra o. Látìgbà tí wọ́n ti ń pa ilẹ̀ Yorùbá, ṣé wọ́n rí ni? Àwọn tí mo dárúkọ yìí, ìyẹn àwọn slave master yìí, wọ́n ní satellite tó jẹ́ pé ó wà lókè lókè, kò síbi tí ò kò sí, gbogbo àgbálá ayé ló máa ń rí. Wọ́n ṣe wá ń sọ pé wọ́n rí àwọn terrorist kan tí wọ́n fẹ́ wọ Nàìjíríà. Wọ́n lè rí àwọn yẹn gbọ́, wọ́n rí wọn pé wọ́n rí àwọn ilé tó wà nínú igbó tó ń pa wá lójú méjèèjì. Wọ́n ò rí wọn nítorí wípé àwọn náà gbé wọn síbẹ̀, àwọn náà gbá wọn Fúlàní síbẹ̀. Wọ́n ní agenda tiwọn, wọ́n ní nǹkan tán fẹ́ ṣe. Òun la ṣe ń sọ wípé àwa la máa ja nǹkan tó wà nílẹ̀, àwa la máa dìde fúnra wa. Ó dífá fún ọ̀rọ̀ tí mo sọ kí n tó wọnú ọ̀rọ̀ àwọn Europeans yẹn, àwọn tó ń pè mí yẹn, tó ń sọ fún mi yẹn wípé ẹ ọ̀rọ̀ Yorùbá nǹkan kan, gbogbo wa a jọ máa ṣe ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò ń ṣe ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho nìkan. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò ń ṣe ọ̀rọ̀ bàbá wa Bánjí Akíntóyè nìkan. Wọ́n ní tí ẹṣin bá tó bá gbéyàn ṣubú, èèyàn máa ń tún ẹṣin yẹn gùn ni. A ti ṣe a lot of mistake lórí ìrìn àjò yìí. Ẹ jẹ́ ká jọ bira wa. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó perfect náà. Iṣẹ́ ìta ló kọ, kò sẹ́ni tó kọ́ bì kankan náà. Gbogbo wa, Elédùmarè kàn gbé oníkálukú dìde, àkọ́ bì kankan ṣe ti understand. A lè ṣe mistake, àwọn bàbá yẹn náà lè ṣe mistake. Àwọn náà lórí mistake tán ṣe yẹn, wọ́n á máa correct àwọn mistake wọn yẹn, wọn ò ní jẹ́ kó máa ṣẹlẹ̀ mọ́. A ti wà nínú ọdún tuntun. Ṣe rí àwa tá a mọra wa lọ́mọ kọ, ẹ jẹ́ já sit right, ẹ jẹ́ já fún wa ṣe ẹyọ kan. Kí ni mo sọ? Ẹ já fún wa ṣe ẹyọ kan. Àwọn tí a sì gbà fún lọ́wọ́lọ́wọ́, láwọn tó ń tu ọkọ̀ ìrìn àjò yìí, láwọn tí wọ́n ti fi ẹ̀mí wọn jìn fún ìrìn àjò yìí, láwọn tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi lórí ìrìn àjò yìí, ẹ má jẹ́ ká fi ibi sún wọn o. Kí ni mo sọ? Ẹ má jẹ́ ká fi ibi sún wọn. Ẹ má jẹ́ á fi ibi sún lóore. Ṣe rí ìran tí ò bá ti ń more, wọn kì í níláárí. Ìran tó bá ti ń fi ojú olóore gúnbi, wọn kì í ní lọ síwájú. Ìran tí ò bá appreciate pé, "Ah, lágbájá ṣe nǹkan báyìí fún mi. Ah, lágbájá fi rẹ̀ jì fún mi," irú ìran bẹ́ẹ̀, ó máa ní nǹkan mèremère, àjòjì ló máa máa jẹ́. Ẹ wo ìran Yorùbá míì pé tẹ bá ní ká ẹ wò ó, wọ́n á ní èpè awólẹ̀ kan ń jà, èpè awólẹ̀ kan ń jà. Ẹ máa ṣé ẹ mọ nǹkan tí àwọn ìran ìgbà yẹn náà, ẹ mọ nǹkan tí wọ́n ṣe fún Awólẹ̀ ńgbà yẹn? Bóyá wọ́n fi ibi sún òun náà ni. Ẹ wo àwọn tó gbé ìrìn àjò ìdání sìn, láwọn bàbá àgbàlagbà, bàbá wa Professor Banji Akíntóyè, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá yìí, sometimes tí n bá wo àwọn program kan ọ̀ tí mo kàn tiẹ̀ rí àwọn nǹkan kan, ó máa ń dùn mí fún àwa ọmọ káàárọ̀ òjìrè wípé a sì ní long way to go, a sì need many things láti túnṣe láàrin ara wa. Ẹ wo bàbá wa Professor Banji Akíntóyè, bí bàbá yẹn ṣe dàgbà tó yẹn, bàbá yẹn tún sì ń ṣiṣẹ́ bí ìran òun ṣe máa kúrò nínú oko ẹrú. Ẹ wo iṣẹ́ tí bàbá yìí ṣe, àwọn kan jókòó síbì kan, wọ́n ń ba iṣẹ́ yẹn jẹ́. Ẹ wo Olóyè Sunday Ìgbòho, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn, jagunlabi ńlára wájú. Ẹ wo iṣẹ́ tí bàbá yẹn náà ń ṣe. Ẹ wo àwọn ọmọ àlè yẹn, ẹ wo bọ́n ṣe ń fẹnu àbùkù, bí wọ́n ṣe fi ń kan bàbá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Òun ni mo ṣe sọ sẹ́yìn wípé ìran tí ò bá ti ń more, wọn kì í níláárí. Ẹ jẹ́ á more. Ẹni tó bá ṣe é, ẹ jẹ́ á jẹ́ kán mọ̀ pọ́n ṣe é. Ẹ mọye professor tí a ní ní ilẹ̀ Yorùbá ni? Ẹ mọ oyè àwọn olówó, àwọn ọlọ́rọ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá ni? Ẹ mọye àwọn ọlọ́pọlọ, àwọn onímọ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá, tí a ní nínú ilẹ̀ Yorùbá ni? Wọn ò dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn tó tún wá dá sí àá, tí wọ́n ń lo ìgbà wọn, tí wọ́n ń lo àkókò wọn, tí wọ́n ń lo time wọn, tó tún wá ń lo owó wọn, tí wọ́n ń lo gbogbo nǹkan tí Elédùmarè dá fún wọn, ẹ jẹ́ ká appreciate wọn, nítorí wípé oníkálukú ló ní ẹlẹ́dàá tiẹ̀. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká appreciate wọn. Gbogbo wa náà la ní bàbá, la ní ìyá. Tá a bá ní bàbá mọ́, alábùúrò bàbá, a ní ẹ̀gbọ́n bàbá, a ṣe gbé wọn jáde. Ẹ wo Olóyè Sunday Igboho, ẹ wo nǹkan tí bàbá yẹn, wo nǹkan tó go through. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹni tí ìyà ń jẹ tẹ́lẹ̀ ni, ṣèbá àbá sọ wípé ó ń wá owó, ń wá ipò ni, ṣèbá àbá sọ wípé ó wá àtọ́júràn, ó yọjúràn wá ni. Ṣùgbọ́n ẹni tó ti tó tán ni níwọ̀nba tiẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ò bá dá sọ̀rọ̀ Yorùbá Nation, kò lè tòṣì. Gbajúmọ̀ ni nà, ṣùgbọ́n a ti kọ́ mọ pé bó ṣe máa rìnrìn àjò yẹn nìyẹn. A ti kọ́ mọ wípé òun la máa lò. Ara a rí ọmọ Ọ̀tẹ́dọ́lá, a rí ńlẹ̀ náà, a rí Ọ̀tẹ́dọ́lá gangan, a rí ńlẹ̀ náà, a rí àwọn èèyàn jàǹkàn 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 láwọn tó kàwé, tó mọ̀wé gidi, a rí wọn ńlẹ̀ náà. A lò wọ́n, ṣùgbọ́n a gbé Olóyè Sunday Igboho, a gbé dìde láti jà fún ìran ẹ̀. Ó dẹ̀ ja ìjà yẹn. Ẹ gbàgbé, irú àwa yìí, àwọn ò kì í fọ́ fún yàn o. Irú èmi Adétúnjì Àkànní Òòṣà láì, ẹni tí irú àwa yìí bá fọ́ fún, tá a bá gbà fún, Èdùà Elédùmarè ti gbà fún. Bẹ́ẹ̀ ni, àwa gbà fún pé a rí wípé ó like humanity, ó like láti ran, ó need, ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó like láti ran humanity lọ́wọ́. Òun ni irú àwa yìí ṣe gbà fún un. Ó dẹ̀ ṣe gbogbo àwọn ọmọ ọkọ, a rí iṣẹ́ tó ṣe takuntakun ní o. Ṣé amòye àwọn olówó tó wà ní Nàìjíríà ni? Àìmọye àwọn tó lóògùn ju Olóyè Sunday Igboho lọ ni, tó jẹ́ pé wọ́n lóògùn yẹn bọ̀, oògùn tí wọ́n yẹn, wọ́n ń lò fún àwọn olóṣèlú, wọ́n fi ń support àwọn olóṣèlú, wọ́n fi ń fi èmi àti ìwọ sínú oko ẹrú. Ṣùgbọ́n ẹni tó wá ní nǹkan, ó ná gbogbo oògùn tó ní, ó ná gbogbo owó tó ní. Àá, ṣó wá yẹ kémi àti ẹ̀ka tó wá máa fi ẹnu àbùkù ká máa fi kàn án? Ó ti gbìyànjú. Ṣe rí ọdún tí a wà yìí, new year, new system lórí ìrìn àjò yìí. Kí ni mo sọ? Lórí ìrìn àjò tí a wà yìí, àwa tá a ti mọra wa lọ́mọ ọkọ yẹn, ẹ jẹ́ ká wá àwọn ọmọ ọkọ tí wọ́n ti ń yọ sọ́tọ̀ báyìí o. A ti ń rí, I mean, sorry, a ti ń rí àwọn ọmọ ọkọ, wọ́n ti ń yọ sọ́tọ̀, fine. Àwọn ọmọ àlè náà ti ń yọ sọ́tọ̀ o. Àwọn atoko wá balẹ̀ jẹ́ yẹn, kí ni mo sọ? Àwọn atoko wá balẹ̀ jẹ́ yẹn, àwọn half Fúlàní, half Yorùbá, ọ̀ eléyìí tó jẹ́ pé bàbá àti ìyá ẹ̀ Fúlàní ní, but wọ́n ti pẹ́ ní ilẹ̀ Yorùbá. Ìmíì, bàbá tó bí bàbá ẹ̀, ilẹ̀ Yorùbá náà bí sí. Ìmíì sọ Yorùbá jù mí lọ bí mo ṣe wà. Ṣe ti understand? Àwọn náà pọ̀. Ṣe rí, Elédùmarè ti ń yọ wọ́n sọ́tọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní last year yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, Elédùmarè fi ń ṣí wa létí, ó ti fi ń ṣí wa létí, ṣí wa lójú lórí ìrìn àjò yìí ni. Àwọn ọmọ àlè yẹn, a ti ń yọ wọ́n sọ́tọ̀, a ti ń yọ wọ́n sọ́tọ̀. Ṣe rí lórí ìrìn àjò yìí, bí ilẹ̀ ti ṣe mọ́ yìí, ẹ́ mi ò lè sọ ọ̀la o. Kí ni mo sọ? Torí wípé èmi ò mọ̀la, adániwáyé, adẹ́dàá ṣẹ̀dá ẹnìkan ló mọ̀la. Fún ilẹ̀ tó mọ́lẹ̀ níyì, bàbá wa Olóyè Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà tó wà lókè yẹn, àwa yìí a sì gbà fún wọn lọ́wọ́lọ́wọ́. Wọn ò change for now, wọn ò change. Mi wá lè sọ ọ̀la tó bá change bọ̀. Èmi rò, èmi mọ̀ wípé Elédùmarè tó ti ń bá wọn ṣe bọ̀ láti ilẹ̀, tó dó tì wọ́n láti bí ọdún, some years ago, more than 4, 3 years now, tí wọ́n dẹ̀ sì maintain sórí òótọ́ yẹn, nítorí pé àwọn mọ̀ pé òótọ́ náà gbé dání, á bá wa sọ wọn, wọn ò ní misbehave, wọ́n á ṣe dópin, wọ́n á ṣe débi èrè. But for now, a sì gbà fún wọn. Ṣé wá rí Elédùmarè tó wá ń yọ àwọn ọmọ? Ṣé wá rí anybody lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó bá ń pariwo ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá ń bú Olóyè Sunday Igboho, tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá wa Bánjí Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà tó wà lókè yẹn, òun ṣe ọmọ ọkọ, ọmọ àlè ní ẹ̀. Confam ni o, kì í ṣe ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Tí ìwọ náà tó bá jókòó, tó bá ronú dáadáa, wàá mọ̀ pé kò sí ẹni tó ṣiṣẹ́ ìrí. Ìtara abiyamọ ló ta everybody láti dìde pé ah, especially àwọn tó wà lókè òkun pé ah, àwọn èèyàn ń jẹ̀yà. Ẹ worú èmi, kí ọ̀rọ̀ Yorùbá Nation kó tó dé rárá, kó tó gbalé, kó tó gba oko yìí, láyé Adéyínká Grandson, nígbà tó máa ń jáde ńgbà yẹn, ìgbà yẹn kò tí máa support bàbá Tinubu ńgbà yẹn. Nígbà tí Adéyínká Grandson tó máa ń jáde ńgbà yẹn, Yorùbá Nation ló máa ń pariwo. Mo dẹ̀ máa ní pé ó máa ń sọ̀rọ̀ tó máa ń make sense. Gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation ó tiẹ̀ tí máa ṣẹlẹ̀, kò tí sẹ́ni tó dá sí ńgbà yẹn. Àtẹ̀tẹ̀ míì nígbà yẹn tó bá ṣe fídíò gbà yẹn, èmi náà máa ń jáde, máa ń ṣe fídíò. Nígbà táwa máa ń ṣe fídíò gbà yẹn, wọ́n máa ń ṣépè fún wa ni wípé ẹ fẹ́ dógun sílẹ̀, torí pé kò sẹ́ni tó ń ṣe fídíò ọ̀rọ̀ Yorùbá Nation. Adéyínká Grandson àtèmi àtàwọn kọ̀ọ̀kan gbà yẹn là ń jọ ń ṣe Yorùbá Nation gbà yẹn. Ẹ wá wo nǹkan táwa kàn ń sọ ńgbà yẹn, tádéyínká Grandson náà ń sọ ńgbà yẹn, ẹ wá wo, ó wá di nǹkan ńlá. Tí bá wá ń ṣe pé Adéyínká Grandson wá lọ support Tinubu nǹkan kan, ó kúrò nílànà tó wà. Ṣe ti understand? Òun ni ò jẹ́ kí ló yẹ kémi wò pé àná ìlànà báyìí kọ́ lèmi wà, ìlànà tèmi wà lélẹ̀, bí àwọn ìran tèmi ṣe máa kó nínú oko ẹrú lèmi wà. Ẹ ti understand? Ṣé tí a bá wá tá a bá wá ṣe bó yẹ ká ṣe ṣe, á rí bó yẹ kó ṣe rí. Elédùmarè ọba adẹ́dàá aṣẹ̀dá á kọ́ wa mọ̀ ṣe o. Inú ọdún tí a wà yìí, ẹ jẹ́ ká tún iṣẹ́ ṣe o. Ẹ jẹ́ ká tún plan gbogbo àwọn mistake tí a ti ṣe yẹn sẹ́yìn. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Àwọn ọmọ àlè yẹn ti ń lọ, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ kan, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àwọn ọmọ àlè yẹn, àwọn lẹ máa rí tó máa yẹ̀yẹ́ bàbá wa Bánjí Akíntóyè. Àwọn lẹ máa rí tó máa tẹ́ńbẹ́lú olóyè Sunday Ìgbòho. Àwọn ọmọ àlè yẹn nìyẹn. Ṣé wá rí àwọn ọmọ ọkọ tá a mọ ìtumọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí lọ́dún tuntun tí a wà yìí, ẹ já fohùn wa ṣẹyọ kan. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún ọ̀pọ̀ èèyàn kan ló máa ń gba ìlú o. Kí ni mo sọ? Ọ̀pọ̀ èrò kan ló ń gba ìlú ní gbogbo àgbálá ayé. Àwọn ìlú náà tó jẹ́ pé àwọn náà ti di òmìnira ara wọn lénìí. Tèmi àti ìwọ tá a bá ní kájọ wò ó, àwọn tó bá mọ sítórì wọn, àwọn tó gba ìlú yẹn péréte ni wọ́n. Lọ sí France ńbẹ̀ yẹn, tó bá mọ history àwọn France, jẹ̀jẹ̀ má dárúkọ France nìkan, àwọn Europeans, lọ sí deep history wọn, bí wọ́n ṣe báwọn náà ṣe jagun, bí wọ́n ṣe gba ìlú wọn, àwọn péréte ló máa ń gbà. Ọ̀pọ̀ àwọn èèyàn nígbàgbọ́ nígbà tó bá dùn tán ni gbogbo wọn máa wá. Bí a dẹ̀ ṣe dá ilé ayé nìyẹn. Àwọn kan lElédùmarè máa gbé dìde láti jà fún ìran wọn, bó ṣe máa ń ṣẹlẹ̀ láti ayébáyé nìyẹn. Ṣe wá rí àwa tí Elédùmarè mi sọ àwọn ọmọ àlè yẹn o, mi sọ àwọn tó bá gbogbo ẹni tó bá ti mú bàbá wa Bánjí Akíntóyè tó ń sọ̀rọ̀ jágbajàgba sí Yorùbá Nation, ọmọ àlè ni wọ́n. Ṣe wá rí gbogbo àwa tá ti mọ́ra wa lọ́mọ ọkọ yẹn, nínú ọdún tuntun tí a wà, ẹ já kóra wa pọ̀, ẹ já fira wa ṣe ẹyọ kan. Ẹ gbàgbé mistake pé wọ́n ní ẹ tó ẹ last year ló yẹ ká ti wọ Yorùbá Nation, ló yẹ ká ti délé òmìnira, this and that. Ẹ já gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Yorùbá try now. Ìgbà wo ni Yorùbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Kò má ti ju 4 to 3 years lọ́nà. Ẹ wọ àwọn ọmọ Yíbò tó ti wà lẹ́nẹ̀ láti bí 20 years. Ẹ wò yẹ kẹ́ ẹ rí wípé Elédùmarè wà lórí ìrìn àjò, lórí ìrìn àjò. Àìmọye òjò tó ti rọ̀ tí ilẹ̀ ti fi mù. Ìwọ tó bá lójú inú wàá mọ̀ pé ìrìn àjò ìrìn àjò ara ni, kì í ṣe ìrìn àjò ẹ̀mí. Ṣe ti understand? Ṣe wá dáwà tá a ti mọra wa lọ́mọ ọkọ yẹn, ẹ jẹ́ ká wá súnsùkò tó wa kó lé. Ṣe rí gbogbo mistake tí a ti ṣe ní last year? Ṣe ti understand? Gbogbo mistake tí a ti ṣe lórí ìrìn àjò yìí, ẹ jẹ́ ká wá máa fi kọ́, ká wá máa fi tún ẹ̀ ní ìṣe gbogbo àná tó ti bàjẹ́, torí àná, ọdún tó kọjá yẹn, àná ni. Ṣe ti understand? Ṣe wá rí gbogbo nǹkan tó ti bàjẹ́ lánàá yẹn, ẹ jẹ́ ká wá máa fi tún ti èní ìṣe. Àwọn nǹkan wo ló bàjẹ́ lánàá? Ẹ jẹ́ nǹkan mẹ́nu bà àwọn nǹkan díẹ̀ tó bàjẹ́ lánàá tó yẹ ká fi tún tèní ìṣe. Nínú àwọn nǹkan tó bàjẹ́ lánàá, ṣe rí àwa Yorùbá Nation yìí, anybody tó bá ti wá from nowhere tó lòun fẹ́ join Yorùbá Nation, ẹ má sáré máa finú wọn.
Kí ni mo sọ? Nítorí wípé ọ̀pọ̀ aláǹgbá ló danú délẹ̀, àmì eléyìí tínú run. Lánàá, àwa Yorùbá Nation àfinúwénú ṣe rí pa jẹ́wọ́. Ó wá jẹ́ ká fi ti àná yẹn, ó yẹ ká fi kọ́gbọ́n, kò yẹ kí irú ẹ̀ kó tún wá ṣẹlẹ̀ lénìí. Nítorí wípé tí àwa Yorùbá Nation tá a jọ ọmọ ọkọ ni, tá a bá finú wénú ni, tálejò bá kàn tiẹ̀ wá, tòótọ́ náà gbogbo wa ọmọ Yorùbá ni wá, ṣe ti understand? Bọ̀ àwọn kan ti wà kan tí ń ṣiṣẹ́ ìtẹ́lẹ̀. Ìwọ tó bá wá from nowhere, tó bá fẹ́ wá join, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo ẹni yẹn dáadáa ná. Ṣé kìí ṣe ẹni tó fẹ́ wá wo àṣírí wa, tó yẹ pé tó bá ti mọ gbogbo àṣírí wa tán, á wá fi fight wa back again, á wá máa fi gbé wa ṣubú, á máa fi ba iṣẹ́ ìjẹ́? Ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dún tó kọjá? Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Most many mistake ló ti ṣẹlẹ̀ lọ́dún tó kọjá yẹn. Òun ni mo ṣe sọ sẹ́yìn wípé ìrìn àjò yìí náà ń kọ́ wa lọ́gbọ́n ni. Ṣé wá rí gbogbo ọgbọ́n tí a ti wá kọ́ yẹn, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí lò lọ́dún yìí. Àwọn ọgbọ́n wo la fẹ́ bẹ̀rẹ̀ sí lò lọ́dún yìí? Ẹ jẹ́ kí awareness, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún mọ́mì yẹn, ká sọ fún dádì yẹn, ká sọ fún sísítà yẹn. Ẹ jẹ́ ká mọ ìdí tí wọ́n fi ń jẹ ìyà, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá mi kò mọ̀, wọn ò mọ ìdí tí àwọn fi ń jẹ ìyà o, wọn ò mọ ìdí tí àwọn fi wà nínú oko ẹrú o. Ọ̀pọ̀ ọmọ Yorùbá mi ò mọ nǹkan tí wọ́n ń pè ní Nàìjíríà o. Ah, ó mà ṣe o. Tí ìwọ bá mọ nǹkan tí wọ́n ń pè ní Nàìjíríà ni, wàláì tàláì, wàá jà fitanfitan. Wàá mọ̀ pé wọ́n ti jẹ ayé ẹ máyé, wọ́n ti jẹ ayé àwọn bàbá ẹ, ayé àwọn ìyá ẹ. Bẹ́ẹ̀ náà kì í ṣe fún wọn nìkan, fún èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan, wọ́n ti jẹ ayé wa máyé. Tó bá mọ ìtumọ̀ nǹkan tó ń pè, tó wá nígbà tó tún wá mọ nǹkan tó ń pè ní Nàìjíríà, torí tó bá ti mọ Nàìjíríà, tó bá ti mọ túmọ̀ ẹ̀ tán, wàá hate Nàìjíríà. Ẹni tó bá ní kó dúró sínú Nàìjíríà, wàá pa ẹni yẹn torí pé ọ̀tá ẹni. Ṣó ti understand? Tí Elédùmarè bá ṣí ẹ lójú, tó bá mọ nǹkan tí a ń pè ní Nàìjíríà, tó ti mọ̀ tán, wàhálà, ẹni tó bá ní kó dúró sínú Nàìjíríà, wàá pàdánù ni. Yà tó bá tún wá mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá Nation, àwọn tó gbé self determination dání, ẹni tó bá fi lò ẹ́ pé wá join Yorùbá Nation, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò ní gbàgbé ẹ̀ mọ́. Tó bá mọ ìtumọ̀ ẹ̀ wípé tá a bá gba Yorùbá Nation, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Ní ọdún tí a wà yìí, ẹ jẹ́ kó jẹ́ ọdún ọ̀tọ̀ fún wa. Ẹ jẹ́ ká tún gbogbo nǹkan ṣe. Ẹ jẹ́ kí awareness, torí wípé ọ̀pọ̀ ọmọ Yorùbá míì, wọn ò mọ̀ pé àwọn wà nínú oko ẹrú o. Ọ̀pọ̀ ọmọ Yorùbá míì, èmi gan tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo wà ní Nàìjíríà, tí mi tiẹ̀ ti travel rí rárá, ṣe ti understand? Èmi believe pé bóyá bí Elédùmarè ṣe dá ìran Yorùbá nìyẹn, kákàn wálé ayé ká máa jẹ̀yà. Èmi believe pé àti ẹ̀ ní nǹkan kan, èmi believe pé wọ́n Nàìjíríà yẹn, gbogbo wa náà ìkan náà ni wá. Ṣùgbọ́n nígbà tá a wá jáde tí Elédùmarè ṣí wa lójú, a wá rí wípé kí la ń pè ní Nàìjíríà gan. A wá rí wípé àwa Yorùbá gangan ní Nàìjíríà. Tí ò bá sí Yorùbá nínú Nàìjíríà, kò sí nǹkan tá ń pè ní Nàìjíríà. Ẹ mọ ìdí? Nítorí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, mo láwa yìí náà a ti gba gbogbo inú desert yẹn, gbogbo ọdún inú desert yẹn a ti gbà á, máa ríṣẹ́ àwọn Fúlàní. Tẹ́ ẹ bá lọ sí Niger, ẹ lọ sí Agadez, ẹ lọ sí Madama, ẹ lọ sí gbogbo àwọn side Niger yẹn, ẹ máa rí wípé aṣálẹ̀ ni wọ́n. Mi ò fi bú wọn, tòótọ́ ni ibi tí mo ti gbà kọjá so many years ní mélòó, more than 30 years ago, 20 years ago tí mo ti gbàbẹ̀ kọjá rí, wọn ò lè sọ lifestyle wọn fún mi, mo mọ̀ wọ́n dáadáa. Ní orí ilẹ̀ tí wọn kò sí nǹkan kan bẹ́ẹ̀, aṣálẹ̀, wọn ò ní gold, wọn ò ní precious stone, wọn ò nílé ọlọ́ràá, wọn ò ní nǹkan kan, àbí? Fine. Ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò. Kí làwọn ọmọ Ìgbò ní? Àwọn ọmọ tí ọmọ Ìgbò bá ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn, wọn ò ní máa sá wá sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà, ó dàbí Europe fún àwọn ọmọ Ìgbò ni. Kí ni mo sọ? Gbogbo wọn ló fẹ́ wá sẹ́kọ̀ọ́, kì í tẹ̀ ṣèkó nìkan, ní gbogbo kò sínú village ilẹ̀ Yorùbá tẹ́ máa dé tẹ̀ ní bá àwọn ọmọ Ìgbò tó ń ta nǹkan bẹ́ẹ̀ o. Ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà fún wọn ni. Tí wọn bá ti délẹ̀ Yorùbá, wọn ò tí ì ṣe rere. Gbogbo wọn, ilẹ̀ Yorùbá náà ti make owó wọn, ilẹ̀ Yorùbá náà dẹ̀ náà ń kọ́lé sí, náà ń ṣe gbogbo ẹ̀ sí. Àbí àwọn náà ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn? Ṣèbí ẹ̀yà mẹ́ta ni wọ́n sọ pé ẹ̀yà tó jẹ́ ẹ̀yà Yorùbá, tó jẹ́ ẹ̀yà Nàìjíríà, Yíbò, Haúsá àti Yorùbá. Irọ́ dẹ̀ ni o. Ẹ̀yà tó wà nínú Nàìjíríà wàhálà ó lé ní 100. Tó bá ní kán máa pín sí wẹ́wẹ́, tí wọ́n ń sọ èdè wọn, èdè wọn, èdè wọn, àṣà wọn, ó lé ní 100.
Báwọn ṣe sọ pé ẹ̀yà mẹ́ta ló wà nínú Nàìjíríà, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó yá, ẹ jẹ́ ká jọ bira wa léèrè: ẹ̀yà wo ló wá ní nǹkan jù? Ẹ̀yà wo ló ní nǹkan mèremère jù? Yorùbá ni. Ṣèbẹ́yìn Yorùbá yìí náà lẹ pa lówe, ẹni tó bá ní owó ló ní òwò. Ó ṣe wá jẹ́ wípé ẹ̀yin tí ẹ wá ní owó lẹ wá, ẹ̀yin tẹ́ wá ní nǹkan mèremère gangan lẹ wá ń jẹ ìyà? Ṣẹ́yìn ò rí pẹ́yìn lẹ ní Nàìjíríà ni? Òun ni mo fi sọ wípé ta ló ní Nàìjíríà? Yorùbá ló ní Nàìjíríà. Òun lẹ ṣe ráwọn Fúlàní, wọn ò fẹ́ kẹ́ ẹ lọ, wọ́n di okùn mọ́ yín lọ́rùn ni. Wọ́n ti mọ̀ pé tí Yorùbá bá ti kúrò nínú Nàìjíríà, Nàìjíríà ti fọ́. Kí ni wọ́n fi ń pe Nàìjíríà ní giant of Africa ní tẹ́lẹ̀? Ṣé àwọn pé tẹ́lẹ̀ wọ́n máa ń pe Nàìjíríà is giant of Africa? Kí ni wọ́n fi ń pè ní giant of Africa? Nítorí nǹkan mèremère tó tí wọ́n rí ń bẹ̀ ni, nítorí pé wọ́n rí àwọn ọmọ, àwọn tí wọ́n mọ̀wé, tí wọ́n lọ́pọlọ. Ó yá, jájọ béèrè lọ́wọ́ ara wa, ní ilẹ̀ Nàìjíríà yẹn, nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀yà wo ló lọ́pọlọ jù? Ẹ̀yà wo ló kàwé jù? Ẹ̀yà wo ló lówó jù? Ṣé kìí ṣe Yorùbá ni? Ṣé kìí ṣe ẹ̀yin gangan lẹ di, ẹ̀yin gangan ní Nàìjíríà? Òun ni mo ṣe sọ sẹ́yìn wípé tó o bá mọ ọjọ́ tí Elédùmarè bá ṣí ẹ lójú, tó o bá mọ nǹkan tá ń pè ní Nàìjíríà, wàá mọ̀ pé irọ́ ni Nàìjíríà, wàá mọ̀ pé ti ba ayé ẹ jẹ́, wàá mọ̀ pé kì í ṣe ìgbésí ayé tó yẹ kó o máa lò ló ń lò bó ṣe wà yìí. Wàá mọ̀ wípé Elédùmarè tó dá ẹ, ó dá ẹ, kò dá ẹ kó máa lọ ṣọ́ọ̀ṣì. Elédùmarè ò kóró. Kí ni mo sọ fún ẹ? Elédùmarè ò ṣe kí ni? Elédùmarè ò kóró. Elédùmarè ò rẹ pé kó máa lọ church, kó lọ máa gbàdúrà náà, kó lọ fún ẹ, kó sọ fún ẹ pé kó lọ sí mosque, kó lọ máa kírun. Kí lè Elédùmarè ṣe fún ẹ? Elédùmarè ti fún ẹ ní nǹkan mèremère sórí ilẹ̀ yín, sórí ilẹ̀ Yorùbá yẹn, nǹkan tó yẹ kí generation, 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 generation tó bá wá, tó bá lọ, kán máa bá. Ṣó tó wa lẹ́nu ni? Kò tó wa lẹ́nu. Òun ni mo ṣe sọ wípé ṣe rí ọdún tí a wà yìí, ẹ jẹ́ kó jẹ́ ọdún new year, new system. Ẹ jẹ́ ká change many things. Ẹ jẹ́ ká gbà fún àwọn tí Elédùmarè gbà fún. Confam ni àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ò tí ì rí mistake wọn o. Ẹ gbàgbé for èmi o, èmi ò rí mistake bàbá wa Bánjí Akíntóyè o. For èmi o, èmi ò rí mistake bàbá wa Olóyè Sunday Igboho. Wọ́n ń gbìyànjú tí wọ́n ní. Kò sí bá a ṣe fẹ́ mọ̀ rìn torí òní mì, kò sẹ́ni tó kọ́ṣẹ́ yìí. Irú èmi tí mo ń ṣe kíní, ṣé mi náà kọ́ṣẹ́ yìí? Ìtara pé a nígbà tójú wá ṣí, ta rí wípé adúrú kan báyìí ló wà ní ilẹ̀ Yorùbá. Àní wọ́n ti rí ògo yẹn ni. Tẹ́ bá mọ àṣírí tó di, àṣírí tí ó wà ní ilẹ̀ Yorùbá, àṣírí tó di ilẹ̀ Yorùbá mú, ọjọ́ tí Yorùbá, ọjọ́ tá a bá ti kúrò nínú oko ẹrú yẹn, ah, pẹ̀lú ilé òun ṣe pé dẹ̀ ń ṣe pẹ̀lú nǹkan tí èmi ń wò yìí, ọjọ́ tí Yorùbá bá kúrò nínú oko ẹrú, wàhálà kó tó tó bí 10 years. Kí ló ń jẹ́ Dubai? Kí làwọn Dubai? Epo nìkan, wọ́n ẹ̀ṣẹ̀ detect epo ní Dubai ní how many years? Epo nìkan náà ní Dubai ní, ó dẹ̀ ní oye ìgbà tán lépo yẹn dì. Ẹ mọye ilẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ mọye ibi tán ti get, tán ti detect epo káàkiri ni. Nígbà tí mo wà Naija, mo máa ń mine ẹbí tán ti máa lọ ń wa gold. Mo ti mine ń bẹ̀rẹ̀. Kò sí ilẹ̀ Yorùbá tí ò sí gold, tí ò sí precious stone. Wá béèrè lọ́wọ́ ara ẹ, ìwọ tó jẹ́ tí gold wà lórí ilẹ̀ yín, tí precious stone wà lórí ilẹ̀ yín, ṣé ìyá mi látìgbà tán ti bí ìyá mi tó fi kú kò rí gold rí, kò fi gold sọ́rùn rí? Àwọn ìlú tó jẹ́ pé àwọn ò ní gold rárá, ìyẹn àwọn Europeans, di arúgbó wọn máa wà sọ́rùn báyìí ni. Darúgbó wọn, omidan wọn, ọmọ kékeré wọn, wọn máa kó sétí, kó sọ́rùn. Ìyẹn gold ńláńlá. Níbo náà ti wá ń kó? Ṣèbórí ilẹ̀ yín ni? Ṣáwọn ní ni? Ẹ wo epo petrol, ṣáwọn ní lórí ilẹ̀ wọn ni? Àwọn ò ní lórí ilẹ̀ wọn náà. Wọn látijọ́ tí mo ti wọ ìlú yìí, ẹ pẹ̀lú gbogbo bí tá a ti dé káàkiri, wọn ò tó rí epo rí. Níbo ló ti wá ń kó epo yẹn? Ṣèbórí ilẹ̀ yín ni? O mọ ibi tí o mọ ọrọ̀ ajé tó wà ní ilẹ̀ Yorùbá ni. Àní táwa ìbá tátọ́ pé náà kò jọ, àfi tí yóò wọ́n ní tí ẹ̀dá tó o bá ti mọ ìdí tí ìyà fi ń jẹ, o ò mọ orísun ibi tí ìyà ti ń jẹ, o mọ nǹkan tó wọ̀n, o mọ nǹkan tó what, o mọ story àwọn baba ńlá ẹ, o mọ bóyá ẹ ní nǹkan kan, o ò ní jà. Wọ́n ti blind ojú ẹ nìyẹn, o ò rí nǹkan kan. Ṣùgbọ́n tó o bá ti rí i tán, tó o ti rí i tán, ọmọ, wàá fi ẹ̀mí jà pé náà kò yẹ kó máa rí báyìí lọ. Kò yẹ káwọn ọmọ Yorùbá káwá wà lẹ́yìn lẹ́yìn báyìí. Òun ló ṣe ń dùn mí fún gbogbo àwọn àgbàlagbà tó wà lókè yẹn. Òun ló ṣe ń dùn mí fún gbogbo àwọn ọba, àwọn gómìnà tó wà lókè yẹn. Ah, ó mà ṣe o, bí ìran Yorùbá ṣe ní nǹkan tó, bí ìran Yorùbá bọ́n ṣe ní nǹkan mèremère mèremère mèrè tó, wọ́n dẹ̀ pàdípọ̀ pẹ̀lú àwọn ọ̀tá Láti máa fi ìyà jẹ ìran wọn. Gbogbo àwọn ọba wa, wọ́n dákẹ́. Gbogbo àwọn gómìnà wa mẹ́fẹ̀ẹ̀fà, wọ́n dákẹ́. Gbogbo àwọn bọ̀rọ̀kìnní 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 ìlú, wọ́n dákẹ́. Wọ́n wá ṣe bámúbámú ni mo yó. Mi ò mọ̀ wípé bóyá ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Èmi ò mọ̀ pé bóyá ìyà ń jẹ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Tí wọn bá máa ṣe bámúbámú ni mo yó ni. Ẹ wo stage tí ilẹ̀ Yorùbá wà lásìkò yìí. Ẹ wo ọdún tó ṣe kọjá, kò dàbí kán sọdún lè. Wọ́n ti bà gbogbo nǹkan, oúnjẹ tí wọ́n, gbogbo ẹ̀ tí wọ́n. Àwọn Fúlàní ń pa àwọn bàbá, wọ́n ń pa àwọn ìyá. Àwọn ọba yẹn, táwọn bá dẹ̀ fẹ́ jáde, security àtẹ̀lé àwọn ọmọ tiwọn, á tẹ̀lé wọn jáde, àbí? Most of àwọn family wọn wà ní Europe. Wọ́n dé fìlà kò kàn mí. Ìbá ṣe wípé àwọn tó wà lókè yẹn, wọ́n dìde pẹ̀lú àwọn ará ìlú ni, ṣé nǹkan tá à ń sọ yìí la máa máa sọ ni? Nígbà tó jẹ́ wípé àwọn eléyìí tó pọ̀ jù nínú wọn gan, wọn kì í ṣe ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Eléyìí tó pọ̀ jù nínú wọn, wọn kì í ṣe ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní olójú ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó lọ kó sí lójú. Wọ́n ní ilé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tọ́mọ àlè inú ilé bá ti dàgbà, á ta ilé, á ta oko. Tó bá wá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ ọkọ ni, ṣé wọ́n á lajú kalẹ̀ báyìí kí ilẹ̀ baba ńlá wọn kó dẹ̀ bàjẹ́ báyìí? Ah, ó mà ṣe o, ó mà ṣe. Ẹ wo ìgbà tí ìran Yorùbá ti ń jẹ ìyàbọ̀. Òun la fi ń sọ wípé ọdún tí a wà yìí, ẹ jẹ́ ká ṣe ní ọdún ìṣọ̀kan, kí ìran wa kó lè tètè kúrò nínú oko ẹrú. Gbogbo àwa tá a mọ̀ ìtumọ̀ nǹkan tó wà nílẹ̀, ẹ jẹ́ á fi ohùn wa, ẹ jẹ́ á fi ohùn wa ṣe ẹyọ kan. Ẹ jẹ́ á tún iṣẹ́ ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ awareness. Àwọn ìyá kan wà tí wọ́n ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ gbàgbé, mo máa ń tẹnu mọ́ wípé ọjọ́ tí bíi 5 million, 10 million ṣe rí, ẹ gbàgbé ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn. Kò sí western world kankan tó fẹ́ ràn wá lọ́wọ́. Wọ́n máa dúró báyìí tẹ́ máa fi para yín ni. Àwọn ń dúró de ìgbà tó máa di gbàgbós. Àwọn fẹ́ ta ammunition, wọ́n fẹ́ ta àdó olóró. Àwọn náà fi sínú oko ẹrú. Àwọn náà tún máa ta nǹkan tó máa fi pa yín. Ṣe ti ọ̀nà nǹkan táwọn ń dúró dè nìyẹn? Ṣe rí, tí àwa gangan tá a bá fẹ́ gba ìlú wa gangan fúnra wa, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ gbàgbé tí 10 million, ẹ mọye population wa ni. Ẹ gbàgbé census rádaràda tó ń kà tán ní 60 something nínú Nàìjíríà yẹn, á ju 80 million lọ. Ẹ má ka àwọn tó wà ní outside o, tó wà ní èyí, tó wà lókè òkun, ẹ má ka àwọn yẹn o, tó wà nínú ilé. Just 10 million, kí 10 million jáde lásán, tá a bá tiẹ̀ wá rí 10 million, ká wá rí 5 million, ká wá bù pé Èkó yẹn la fẹ́ lọ shut down. Ẹ mọ rísì tá a máa fi shut down Èkó ni. Èkó ni ọrọ̀ ajé wà. Ṣe rí àwọn western world tí wọ́n fi wá sínú oko ẹrú yìí, ṣe ti understand, tí wọ́n gbé àwọn Fúlàní síbẹ̀ yìí, àwọn companies wọn ó pọ̀ lẹ́kọ̀ọ́. Ṣe ti understand? Ẹ mọ iye tán generate lẹ́kọ̀ọ́ yẹn ni. Ìyẹn ti àwọn western world nìyẹn o. Ẹ wá wo ti àwọn Fúlàní. Ẹ mọ iye tí àwọn Fúlàní generate lẹ́kọ̀ọ́ yẹn ni. Ok, tí bíi 10 million bá wá jáde, kaṣọ no movement, tí nǹkan tó bá ti mú 10 million jáde, kò sí mọ́tò kan tó fẹ́ rìn. Gbogbo airport yẹn kò ní sí mọ́tò kankan, flight kò ní lè wọlé, kò ní lè jáde. Àwọn BBC tí ò gbọ́ yín gbà yẹn, wọ́n á gbọ́ yín. CNN tí ò gbọ́ yín gbà yẹn, wọ́n á gbọ́ yín. Ọjọ́ yẹn náà máa mọ̀ kó rẹ̀. Tí 10 million bá lè jáde, wàhálà, ọjọ́ yẹn la máa kó nínú Nàìjíríà. Ọjọ́ yẹn la kó nínú oko ẹrú. Ó dẹ̀ sì ń bọ̀. Ẹ máa ṣe rí gbogbo, mo ti ń sọ tipẹ́tipẹ́ láti ìgbà tó ń pa pé wọ́n ń ṣe, wọ́n sign petition kan, àwọn NINAS kìíní kan. Èmi Adétúnjì Àkànní Òòṣà, mo jáde ńgbẹ̀ yẹn. Èmi, ọ̀rọ̀ táwa bá sọ, àwọn ò ń pariwo ṣẹ̀tì, nítorí àwọn ò bá towó wá, àdẹ̀ bá ti pò wá sórí Yorùbá Nation. Elédùmarè ló gbé wa wá síbí. Ṣe ti understand? Ọ̀rọ̀ táwa bá dẹ̀ ti sọ, àṣẹ ni. Àìmọye nǹkan táwa ti sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tó yẹ pé gbogbo ẹ̀ náà ló máa ń padà ṣẹ. Nígbà kan gbọ́rọ̀ NINAS jáde nígbà yẹn, mo jẹ́ kan tí mo takò pé kò sọ́nà ń bẹ́ẹ̀. Mo ní kò sí nǹkan táwọn western world fẹ́ ṣe fún yín lórí ìrìn àjò yìí. Ah, ìwọ tó bá rí tán, tó bá ti rí délẹ̀, tó bá mọ nǹkan tí àwọn western world tán ṣe fún gbogbo àgbálá ayé, tó bá mọ nǹkan tó dì mọ́ ọ̀rọ̀ Yorùbá, tó bá mọ nǹkan tó ń pè ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Òṣùmàrè, níbi ojúmọ́ ti mọ́ wálé ayé, ilẹ̀ tí a kọ́kọ́ dá, tí wọ́n bá mọ nǹkan tó so mọ́ ni, ẹ ní lọ kó ẹjọ́ yín bá ọ̀tá, ó ń ṣe mí, ó ń gbà mí. No, ìwọ ló máa jà fún rẹ, àwa la máa dìde fúnra wa. Tí bí 10 million yẹn bá dìde, àti gba Yorùbá Nation náà. Ó dẹ̀ ń bọ̀ very soon. Ẹ gbàgbé gbogbo àwọn kọ lẹ́tà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kò sí ìyẹn kọ́ ló fẹ́ là wá. Àwọn kan máa ń sọ, wọ́n ní ẹ òòṣà, òòṣà ńlá, má máa sọ báyẹn mọ́. Àwọn ìlú kan náà ti Àwọn ìlú kan náà tí wọ́n ti go through process yẹn, tó jẹ́ pé àwọn náà ti dá wà ń sìn, wọ́n ṣe many things. No, àwọn ìlú tí ẹ ń dárúkọ yìí, wọ́n ń ṣe Yorùbá. Ìwọ mọ nǹkan tó wà lórí ilẹ̀ Yorùbá ni? Ìwọ mọ àwọn tó di ọrùn ilẹ̀ Yorùbá mú ni? Ṣé wo mọ̀ pé tí ilẹ̀ Yorùbá bá ti kó lóko ẹrú, ọ̀pọ̀ country máa di wọ́n máa di wọ́n máa di wọ́n máa wálẹ̀? Ọ̀pọ̀ country tẹ̀yìn wò lókè lókè tí gbogbo èmi àti ìwọ ń sá lọ yẹn, ọjọ́ tí ìran Yorùbá bá ti kúrò nínú oko ẹrú, most many country máa di wọ́n máa wálẹ̀ tí wọ́n ní ẹ̀ ní gbórúkọ wọn mọ́. Ṣé mọ̀ ọjọ́ tí olóko bá ti fẹ́ gba oko ẹ̀, ìwọ tó yá lò má sun àsùngbàgbé. Tí olóko tó bá fẹ́ wá gba oko ẹ̀ lọ́wọ́ ẹ̀, tó ti ń bẹ ẹ sọ pé èmi ni mo ní oko yìí, oko baba ńlá mi ni, mo jogún ẹ̀ ni, tó ń sọ pé kó lọ mú kó lọ mú kó lọ mú kó lọ kó jẹ́ kó mọ bó ṣe báwo ló kó ṣe jẹ́ tiẹ̀. Ọjọ́ tó bá ready, tó bá fẹ́ bá ẹjà, tó bá gbé ẹ̀jẹ̀ sójú ọmọ, kó sádànù dànù ní o. Ṣẹ́yìn ò mọ̀ pé ọjọ́ tí a bá dìde, tí bí 10 million, 5 million bá dìde, a ti gba Yorùbá Nation nìyẹn ní ọdún tí a wà yìí? Ó dẹ̀ máa ṣẹlẹ̀ kí eku lé gbọ́ kó sọ fún toko, kí toko gbọ́ kó rò fáìdàn wípé Yorùbá fẹ́ kúrò nínú oko ẹrú. Òun la fi sọ wípé àwọn ata ti múra wa lọ́mọ ọkọ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́, ẹ jọ̀ọ́, one minute. Mo wà láì mo ṣe láì jọ tó ti ṣí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yá ṣe rí, àwa la máa gbára wa sílẹ̀. Ọjọ́ tí 10 million bá ti jáde, ẹ́ tá a ti jáde, a ti gbára wa sílẹ̀. Ṣé wá rí lọ́dún tí a wá wà yìí, kí ló yẹ ká ṣe? Ká kọ́kọ́ ṣe awareness bí i some months, village to village, oko sóko, abúlé sábúlé. Ọlọ́run tún ti wá bá wa ṣe. Yorùbá Nation àti ní rédíò tiwa, àti ní rédíò tiwa, Ìjàngbara rédíò àti ní, so that àwọn ìyá tí wọ́n ní opportunity láti lọ sí orí internet, wọ́n lè máa gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣe rí wípé elétò ní Elédùmarè, ó ní bó ṣe ṣe rí bó ti ń tó bọ̀. Ṣe rí wípé rédíò Ìjàngbara yẹn náà la fi wọ January, la fi wọ ọdún yìí. Ẹ máa rí wípé a fi nǹkan gidi bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ máa rí pé ayọ̀ àti ìdùnnú la máa fi parí ẹ̀. Ṣe ti understand? Tí awareness yẹn bá wá lọ káàkiri báyẹn, tí gbogbo àwọn èèyàn tún ti gbọ́ láti bí bóyá bí 2-3 months, ká wá polongo kí bí 5 million kó wá jáde, kan shut down everywhere, no movement, wọ́n á mọ̀ pé red. Ọjọ́ tí Yorùbá bá ṣerú ẹ̀, ọjọ́ yẹn ni mo mọ̀ pé a fẹ́ kò nínú oko ẹrú. Èmi Adétúnjì Àkànní Òòṣà ni mo sọ, gbogbo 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 ẹnu ni mo fi sọ. Tá a bá tí ì ṣerú ẹ̀ àti ìṣetán, kò sí ní Nàìjíríà, kò sófin o. Àwọn tó wà nínú Nàìjíríà máa ń sọ fún yín, caucus ni wọ́n, kò sófin mọ́ nínú Nàìjíríà. Àwọn bandits, àwọn apààyàn náà, bí kí bí 10 million kí wọ́n jáde síta, ẹ máa rí pé ìgbà yẹn gangan ni a ready láti gba ìlú wa. But awareness yẹn náà dáa. Ẹ jẹ́ kí awareness yẹn ó máa bẹ̀rẹ̀, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ náà báyìí, because ọdún tuntun tá a mú yìí, kò sí, kò ṣeré, kò sí, kò ṣeré ní Moscow, iṣẹ́ náà ń ṣe ń bẹ́ẹ̀ o. Confam ni o. A fẹ́ ṣe awareness yẹn bóyá bí some months, bóyá bí 1-2 months or bóyá bí some weeks ṣá, kí n má dárúkọ months gan, bóyá bí ká ṣe bóyá bí 3 or 4 weeks, kó lọ káàkiri. Tó bá ti lọ káàkiri yẹn, yá káwá announce pé yóò big rally fẹ́ ṣẹlẹ̀. Ìlú Èkó ládẹ ti fẹ́ ṣe, ní gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá. Gbogbo wọn tó mọ̀ pé ìyà ń jẹ, tó fẹ́ kò nínú oko ẹrú, gbogbo ìwọ tó mọ̀ wípé Elédùmarè dá nǹkan mèremère sórí ilẹ̀ yín, ẹ ìyà tí ìwọ dẹ̀ jẹ, o ò fẹ́ kí àwọn ọmọ tó bí sílẹ̀ yìí, o ò fẹ́ kí wọ́n jẹrú ẹ̀. Tí wọ́n bá wá sọ wípé big rally yẹn ṣẹlẹ̀, kí bí 10 million ká wá jáde, ṣé ànígbà nǹkan tí a fẹ́ gbà ní? Ṣẹ́yìn mọye tí àwọn Fúlàní tí wọ́n ń generate a day ní ilẹ̀ Yorùbá ni, ní Èkó yẹn nìkan lásán? Ẹ mọye tí àwọn slave master, ìyẹn àwọn western world, tí wọ́n ń generate ní Èkó ní a day? Ìwọ wá fi ọpọlọ gbé kí gbogbo wa wá jáde, á padà sínú ilé. Ọjọ́ tó bá tó fún wa lẹ́tọ̀ọ́ wa, mélòó náà fẹ́, mélòó ni gbogbo àwọn tó ń darí Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n ń da, tí wọ́n ń tu ọkọ̀ Nàìjíríà, tí wọ́n fi wá sínú oko ẹrú, wọn tó 1 million. Àdániwáyé, gbogbo wọn ò tó 1 million. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rí ìjà masses, ìjà àwọn ará ìlú ń bọ̀ very soon.
Mo máa ń tẹnu mọ́, mo máa ń ní òjòjà mẹ̀kúnnù kò ní pẹ́ rọ̀ mọ́. Àwa mọ ibi tí ọ̀rọ̀ yìí sì máa lọ. Ṣe ti understand? Ṣe rí àwọn ọmọ Yorùbá, a ti ń fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Kí ni wọ́n fẹ́? Ká máa lecture wọn, ká máa lecture wọn, ká máa fún wọn ní ọpọlọ, ká máa jẹ́ kán mọrú èèyàn tán jẹ́, ká máa jẹ́ kán mọ̀ wípé àwọn gangan ni ọmọ aládé, ká máa jẹ́ kán mọ̀ wípé Elédùmarè dá wọn pé, ká máa jẹ́ kán mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ó wà lórí ilẹ̀ wọn yẹn, ká máa jẹ́ kán mọ̀ wípé wọ́n wà nínú oko ẹrú, ká máa jẹ́ kán mọ̀ wípé wọn ò ní láti làágùn kí wọ́n tó lówó, wọn ò ní láti ṣe wàhálà kí wọ́n tó lówó, wọn ò ní láti lọ kú sórí omi, lọ kú sínú desert kí wọ́n tó máa sáré kiri. No, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ó wà lórí ilẹ̀ wọn. A máa jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò ní láti máa travel káàkiri. Àwọn ìlú míì ló yẹ kán máa travel wá, kán máa ṣẹrú lábẹ́ ilẹ̀ Yorùbá. Kí ni mo sọ? Àwọn ìlú míì ló yẹ kí wọ́n máa ṣẹrú ní ilẹ̀ Yorùbá. Òun la fi sọ wípé ọdún tí a wà yìí, ẹ fi àwọn ọmọ àlè yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa yẹ̀yẹ́ àwọn bàbá wa Bánjí Akíntóyè, ẹ jẹ́ kí wọ́n máa yẹ̀yẹ́ àwọn bàbá wa Olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí wọ́n máa fẹnu bà wá sọ̀rọ̀sọ̀rọ̀ jẹ́. Gbogbo àwọn tí wọ́n gbéṣẹ́ ìdání, ẹ jẹ́ kí wọ́n máa fẹnu bà wọ́n jẹ́. Ṣèbí èèyàn ni àwọn, àbí èèyàn ni àwọn? Wáì tí ìwọ èmi fẹ́ máa wo àwọn èèyàn, ìwọ ò ṣe wo Elédùmarè tó gbéṣẹ́ ilé ẹ lọ́wọ́. Elédùmarè yẹn ní kẹjẹ́ káwa máa wò, wá dẹ̀ máa kọ́ wa bí a ṣe máa ṣe tá a máa fi kúrò nínú oko ẹrú. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó gbé self determination dání. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀. Bí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, ilẹ̀ tó mọ́lé ní bílẹ̀ ṣe mọ́lé ní, àwa ọmọ ọkọ a gbà fún bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Igboho àti àwọn àgbààgbà tó gbé tòótọ́ dání, nítorí wípé ìdí tòótọ́ làwa wà o. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi ò torí owó wá sí Yorùbá Nation o. No, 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 nítorí pé àwa mọ nǹkan tó ń pè lówó, a mọ route ibi tówó ti já, a mọ nǹkan tówó jẹ́ nílé ayé. Ṣé ti understand? Òun náà fi balẹ̀ ayé jẹ́. Pépà ni, èèyàn bíi tiẹ̀ náà ló ṣe é, igi lásán náà fi ṣe é, wọ́n fi ń control masses ni. Ìwọ díjú, kí ló rí? Tó o bá ti kú, o mọ nǹkan kan mọ́. Kí lowó? Kí ni mo sọ? Kí ni owó? Owó ò jẹ́ nǹkan kan. Àwọn míì, owó ló ba ayé wọn jẹ́, owó ló da ayé wọn rú, nítorí pé wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ lówó, ìran wọn dẹ̀ wà nínú oko ẹrú. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ níbi níran, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ọdún tuntun tí a wà yìí, ẹ jẹ́ kó jẹ́ ọdún tó jẹ́ wípé a máa kúrò nínú oko ẹrú o. Àwọn ọ̀rọ̀ tí mo sọ tó jáde, mo mọ̀ pé àwọn ọlọ́pọlọ èèyàn, àwọn onímọ̀ èèyàn tí wọ́n mọ ìtumọ̀ nǹkan tó wà nílẹ̀, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ jáde, àṣẹ dẹ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọ̀rọ̀ tí a kó arápá bá sọ, látòdì ọ̀run ló ti wá. Ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu tiwa, àtòdì ọ̀run ló ti wá. Bẹ́ẹ̀ ni, a máa kú òlóko ẹrú o. Tó bá kó apá kan àdó, a máa fi fò. Àwọn ọmọ ọkọ tá a mọ̀ túmọ̀ nǹkan tó wà nílẹ̀, àla máa kú òlóko ẹrú. Àlójú wa ti rí tán, a ti mọ nǹkan tí Yorùbá jẹ́. Ẹ lè fi nǹkan kan rú wa lójúmọ́. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ fi wá sínú oko ẹrú yìí, gbogbo ẹ̀yin tẹ́ tà wá sínú oko ẹrú yìí, àlójò ìjà mẹ̀kúnnù kò ní pẹ́ rọ̀ mọ́. Ó máa tó rọ̀ láìpẹ́. Tó bá rọ̀, á bá ilé, á bá oko. Èmi kọ́ ni mo máa bá yín jà. Àwọn tẹ́ fi ìyà jẹ nì. Kí ni mo sọ? Àwọn tẹ́ fi ìran wọn sínú oko ẹrú, ẹ̀yin tẹ́ pàdí pọ̀ pẹ̀lú àwọn olóṣèlú, ẹ̀yin tẹ́ pàmì, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pàdí pọ̀ pẹ̀lú àwọn Fúlàní, tẹ́ wá fi ìran yín sínú oko ẹrú, ẹ wò ẹ̀yìn yín, àwọn mẹ̀kúnnù wọ́n ń bọ̀ lẹ́yìn yín. Ájúṣe fún wa o, á ṣeé ṣe fún wa o. Àní sì jẹ, àní sì mú, àwa ní ṣìlẹ̀tẹ̀, àwa ní ṣẹni tí ò ní gbẹ́bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ ṣí ẹ̀ káàkiri. Mo fẹ́ kí ó kan sister yẹn lára, ó kan brother yẹn lára. Mo fẹ́ kó délé, mo fẹ́ kó dóko ní, sódà kí àwọn ọmọ Yorùbá kán lè mọ ìdí tán máa fi kúrò nínú oko ẹrú, sódà tí a bá pariwo ọ̀rọ̀ rally, kò ní jẹ́ àjòjì sí wọn. Wọ́n á ti gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation pé ah, mo mà ti gbọ́ pé a fẹ́ kúrò nínú oko ẹrú, nítorí pé bí mo ṣe sọ sẹ́yìn, big rally ń bọ̀ tí 5 million, 10 million máa jáde. Bàbá wo Olóyè Sunday Igboho, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Bàbá yẹn ń bọ̀ lé. Ìgbà tó máa wálé, Elédùmarè nìkan ló mọ̀. Ó dẹ̀ máa wálé, nítorí pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Confirm ni. Ọjọ́ tí Olóyè Sunday Igboho bá ti gbé ẹsẹ̀ wọ ilẹ̀ Yorùbá báyìí, tí 10 million bá jáde, ọjọ́ yẹn láti gba Yorùbá Nation. Ẹ lọ kọ sílẹ̀. Wọ́n ní Ògún, Ògún jáde, èrò tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, Ògún jáde, èrò tẹ̀lé, èrò máa tẹ̀lé ní, nítorí wípé òun la fi rán. Ẹ wò, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ lásán ní gbé lọ. Ó wu ni Ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní ò fẹ́. Ó wù mí ká máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ rọ̀ wá lẹ́rùn. Tó bá ní ká máa sọ lọ báyìí 2 hours, 3 hours, à ń sọ lọ, àdẹ̀ ní ṣìwé àní kọ́ sílẹ̀. Bẹ́lẹ́dùmarè fi bó ṣe fi rán wa nìyẹn. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò ilé ẹ̀kan sí, ẹ bá wa share káàkiri. I love you people. One love, one love, one love. A kú ọdún, a kú ìyèdún.